Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti tẹ̀sí ń gbọ́ wá. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Bàbá Akéwùgbàgold ti jáde o láti wá yànnàná àwọn ọ̀rọ̀ kan lórí awuyewuye tó ń lọ nípa bàbá Tinubu, VDM àti Ṣèyí Mákindé lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n jí kó ní ìlú Ọ̀yọ́, tí wọ́n sọ pé VDM fẹ́ incite violence ni lórí àwọn àṣírí tó tú lórí ọ̀rọ̀ Quran. Bàbá ìwà tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ o. Ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan, ẹja jọ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ìlẹ́nu bàbá Akéwùgbàgold lórí bí wọ́n ṣe dọ́gbọ́n fẹ́ rope VDM lórí ọ̀rọ̀ àwọn mùsùlùmí tí wọ́n gbógun tì tán ní VDM fẹ́ dógun lẹ̀ ni wọ́n ṣe nǹkan tó tún yẹn ni nǹkan tó ṣẹlẹ̀ láàrin Shekau àti àwọn mùsùlùmí. Ẹ̀jẹ̀ àjọgbọ́ lẹ́nu bàbá Akéwùgbàgold. Kẹ́yìn náà kẹ́ máa fìbínú yìí sínú comment.
Ni ẹ jẹ́ àfọwọ́sowọ́pọ̀ kíjọba ó ṣe gbogbo ohun tí wọ́n bá lè ṣe táwọn èèyàn yóò fi kó ń bẹ̀ ni o. Wọ́n gbọ́dọ̀ kú bẹ́ẹ̀ o. Ìyẹn ni ká bájọba sọ. Ìṣẹ́jú mélòó ẹ ti yá gbàgbé. Mo padà sórí ọ̀rọ̀ VDM. Ó wá mú ìtàn ntí ń jẹ́ Sálàfí, ó mú wá. Àwọn èèyàn máa ń ṣe mistake kan nípa tabligh. Tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ àwọn ní kankan kan radical ideology, wọ́n máa mention tabligh. Rárá, tabligh kì í fa wàhálà. Àwọn ní àkọ́kọ́ popular pẹ̀lú kí ṣòkòtò wọn má balẹ̀ ni. Kò sí ẹni tí tabligh ò lè bá ṣèṣe àlàáfíà o. Tabligh yàtọ̀. Bí wọ́n bá gbé kinní yẹn dé, wọ́n kọ́kọ́ introduce nǹkan kan tí ó wù kó àwọn èèyàn dá. VDM wá mú example wá. Ó mú example yẹn wá látara Shekau. Ó dẹ̀ play video ẹ̀mí náà, play video yẹn lẹ́yìn lecture yìí, máa join ẹ̀ mọ́. Ó mú example yẹn pé ńgbà tí Shekau bẹ̀rẹ̀ proud 2010, ìmáàmù mọ́sálásí kan ni tó ń ṣe wáàsí. Ó gbé fídíò gbà yẹn náà wá tó ń ṣe wáàsí fáwọn èèyàn pé ẹ̀yin mùsùlùmí, àwọn Kírísítẹ̀nì rẹ́ wá jẹ́ o, ọ̀tá wa ni wọ́n o, ọ̀tá wa ni wọ́n. Orísìn tí ọ̀rọ̀ ọ̀tá wa ni wọ́n yẹn fi máa ń jẹ àwọn èèyàn, máa sọ níparí lecture. Ọlọ́ta wa ni wọ́n o, ẹja bá wọn jà, ẹja lé wọn. Bó ṣe bẹ̀rẹ̀ sí gbilẹ̀ nílẹ̀ Haúsá nìyẹn. Àwọn olóṣèlú náà bá bẹ̀rẹ̀ sí, ẹ mọ weakness olóṣèlú, tí wọn bá ti ríbi tí àwọn èèyàn ń kójọ sí bí bá ó ń tọ̀, wọn ó gbé olóṣèlú ní gógó, torí wọ́n believe pé ó lè bá wọn sọ̀rọ̀ pé kàn sí táwọn. Díẹ̀díẹ̀, àwọn olóṣèlú bẹ̀rẹ̀ sí finance rẹ̀, àwọn olówó náà finance ẹ̀, wọ́n ń gbowó fún lórí pé ń bú àwọn ẹlẹ́sìn Christianity. Lẹ́yìn 2010, lágbára dé, owó dé, connection dé, ó connect rẹ̀ máwọn tòkè lọ́hùn. Lọ́ba ṣe fídíò tó popular ti dè nìyẹn. Níbẹ̀rẹ̀ fídíò yẹn ní tí ń sọ yí pé nahnu ahlu sunna wal jamaa. Ẹ lọ wo fídíò yẹn. Ibi fídíò yẹn ń ló ti ń padà sọ wípé gbogbo àwọn group yòókù tí wọ́n yìí ṣe àwọn tí wọ́n lé kankankan bíi tòun yìí, ó wá ló wá ń pè wọ́n ní arnani ni, zabandiya arnani ni, kandiriya arnani ni, kadariya arnani ni, tijaniya, sabandiya arnani ni. Ìtumọ̀ rẹ̀ ni pé àwọn kèfèrí, ọ̀tá Ọlọ́run tá a gbọ́dọ̀ bájà ní gbogbo wọn, àfẹnitọ́ bá tẹ̀lé lánàá tóun yìí. Kódà níbi fídíò yẹn, ó gbé ma sókè tó sọ yìí pé ẹ̀mọ́ tí ń jẹ́ sìkáwù ni sìkáwù kàkàkàkàkà, ó sì ń tàbà yẹn lẹ́ọ̀ tó sì ń tóbi orúkọ yẹn. Ẹ wo tó fi fúlù àwọn èèyàn, ẹ wo bẹ̀rẹ̀, ẹ wo bí ó parí ẹ̀ sí. Wàhálà yẹn ni ọ̀tán mọ́tò ní àárọ̀ yìí. Òun lọ́wọ́ àwọlẹ̀ Yorùbá yìí ni mo fi sọ pé ìran Yorùbá àfi ká síra wa lọ́kàn o. Ẹ má jẹ́ ká tẹ̀lé táwọn èèyàn yìí àtọ́. Ẹni tá a bá ti rí pé onírẹ́jíkà ideology ní ẹja isolate ẹ̀, kọ́ máa bá tiẹ̀ lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé àwọn tí wọ́n ń pé kẹ́ ẹ bá Christian jà, kẹ́ ẹ bá traditionalist jà, wàláhì ẹ̀rọ jọ wájú Ọlọ́run, torí ntí Islam gbé wá kọ́ nìyẹn. Mo wá sọ, mo ní méjì nǹkan kan ní ń dá wàhálà sílẹ̀ tí ń mislead àwọn èèyàn tí majority ò gbọ́yé nípa ọ̀rọ̀ Islam. Ó làwọn èèyàn yìí náà ń lò as joker. Quran tẹ́ bá gbé dání báyìí, àyà oríṣi àyà méjì méjì níbẹ̀ nínú Quran, kọ̀tàkóra wọn. Ó ń deal pẹ̀lú time tí revelation kọ̀ọ̀kan wá ní. Àwọn àyà kan bẹ, ojú ogun lọ́lọ́run sọ wọn kalẹ̀ fún. Àyà ojú ogun, you don't expect a war general kó máa sọ fáwọn tẹ́ ń lọ jagun pé tẹ́ ẹ bá dójú ogun, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ẹ má pààyàn o.
Ẹ dákun o, kódà tí wọ́n bá yìnyín bẹ fọwọ́ ra o, Ọlọ́run ó san yín lẹ́san o. That's not a war general. Yóò pàṣẹ ni pé finish everybody. Irú àwọn situation yẹn wà ní Quran. Àyà ojú ogun ni. Àyà ojú ogun yẹn làwọn ń lò nígbà tí ò sógun níta mọ́. Ẹ take it for example, tẹ́ bá lọ wo Quran chapter 2 verse 120, Quran ní waqtuluhum haythu thaqiftumuhum wakhrujuhum min haythu akhrajukum wal fitnatu asaddu minal qatli wala taqtuluhum inda al-masjid al-haram. Jẹ́ parí àyà yẹn. Kò sẹ́lẹ̀sìn míì tí ó gbọ́ yẹn tí ò ní wò pé kí n la ṣe fún Kùránì tó fi èyí tiwa tó báyìí. Ó ní waqtuluhum, ẹ bá wọn jagun, ẹ bá wọn jà níbi tí wọn bá ti bá yín náà jagun, with that condition, níbi tí wọn bá ti bá yín jagun, ẹ lé wọn jáde nínú ìlú tí níbi tí wọn bá ti lé ẹ̀yin náà jáde, ẹ̀yin náà lé wọn jáde. Wal fitna asaddu minal qatli. Ah, kán fìtínà èèyàn ó le ju kán pa èèyàn lọ. Wọ́n ti fìtínà ẹ̀yin mùsùlùmí jù. Kódà tí wọn bá bá yín jà títí tẹ́ ẹ bá dé mọ́sálásí ara mi, ẹ̀yin ẹ má bá wọn jà, àmọ́ tí wọn bá gbójú ogun kò yín, ẹ̀yin náà dá padà. Àyà kanu, ẹni tí ò bá mọ tí ń ṣẹlẹ̀, àyà ojú ogun nìyẹn, yóò sì gbọ́. Ẹ jẹ́ n tún mú àyà míì wá níbi tọ́lá ti sọ yìí pé lan tarda anka yahudu wala nasara hatta tattabi'a millatahum. Mò ń wá chapter àti verse ẹ̀ pé they will never love you, Muslims. Two group of people will never love you unless you follow their religion, the Jews and the Christians. That verse was revealed during war period. It's a war front verse of the Holy Quran. Pé wọ́n lè fẹ́ràn yín, àwọn Christian àti Jew o. Ní tó ṣẹlẹ̀ ni pé àwọn kan gbógun yẹn ṣe ń lọ, àwọn kan wò yí pé káwọn wá yọnú àwọn tí wọn kì í ṣe àwọn tí wọn jẹ́ Christian àti Jew by wọ́n try láti tẹ́ wọn lọ́rùn, wọ́n di ọ̀tá ogun tí Islam ń jà ní moment yẹn, torí àwọn ní àkọ́kọ́ wá gbé ogun wá bá Islam. Nígbà mùsùlùmí wá ń reply ogun padà, àwọn wá rántí pé ọ̀rẹ́ àwọn ń bẹ́ńbẹ́, ọ̀rẹ́ àwọn ń bẹ́ńbẹ́, ọ̀rẹ́ àwọn ń bẹ́ńbẹ́. Ìyẹn ni Quran fi sọ pé tẹ́ ẹ bá lè tẹ̀lé wọn ní moment yẹn ni wọ́n ṣe tiyín. Àyà Quran yẹn náà bẹ lóòótọ́, àwọn àyà ojú ogun nu. Ẹ wá jẹ́ nǹka nígbà tí ò wá sógun níta mọ́, àwọn àyà tọ́lọ̀ ń fi pàṣẹ pé ẹ gé wọn lórí, ẹ gé wọn lẹ́sẹ̀, torí àwọn náà ń gé mùsùlùmí lórí lójú ogun lọ́wọ́lọ́wọ́ ń gbà yẹn ni. Kì í ṣe pé Kùránì mọ̀ mọ̀ nígbà tí ò wá sí kankan mọ́. Ẹ wá lọ wo Quran chapter 60 verse 8, 60 verse 8, àwọn àyà àlàáfíà nù nígbà tí ò sógun níta. Quran wa ní la yanhakumullahu anil ladina lam yuqatilukum fid-din. Almighty Allah doesn't forbid you from relating with non-Muslim. Almighty Allah doesn't forbid you from loving them. Deal with them in a fair play. Be just with them. Ntọ́fà àyà yẹn, àwọn àyà tójú ogun ńlọmọ Abubakar gbọ́ tó fi wá wá sí Medina. Ọwọ́ abá nàbì, òun náà sẹ́tù síbẹ̀. Ìyá rẹ̀ wá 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 láti Mẹ́kà, ìyá rẹ̀ ò tí gbà Islam. Àlàáfíà ti wà nígbà yẹn, kò sógun níta. Ìyá rẹ̀ wá kó ẹ̀bùn oríṣiríṣi wá fún un. Ló wá lọ béèrè lọ́wọ́ ànábì pé ìyá mi hàn kó ẹ̀bùn wá, ṣe ń gbà lọ́wọ́ ẹ̀? Ànábì ní ìyá rẹ̀ bó bá jọ ń Ṣàngó jù bẹ́ẹ̀ ló ń ṣàngó Ọlọ́run ní fún ní due respect ẹ̀. La yanhakumullahu anil ladina lam yuqatilukum fid-din. Àwọn tí wọn ò bá yín jagun, ẹ má bá wọn jagun o. Àwọn tí wọn ò mú yín lọ́tà, ẹ má mú wọn lọ́tà o. Àwọn tí wọn ò fàdánwò kàn yín, ẹ má fi kàn wọ́n o. Bí wọn ò bá gbógun wọn, ẹ má lọ bá wọn jà o. Ìparí àyà yẹn ni ẹ fẹ́ràn wọn nílànà tọlọ́run, kẹ́ sì bẹ̀rù Ọlọ́run pẹ̀lú wọn, tọrọ lọ́wọ́ dájọ́ láàrin. Ṣẹ̀wárí nísìnyí pé ó ní àìtìdí mẹ́jọ́rò ní majority fún máa ń lọ ka àwọn àyà ojú ogun. Àyà ojú ogun yìí wá làwọn èèyàn yìí ń lò ní àsìkò àlàáfíà, kò sógun, kò sọ́tẹ̀, ẹ̀yin ó dẹ̀ máa mú àyà yẹn wá. Ok, kí ló wà fà táwọn àyà àtìyẹn tí wọ́n rí mí nínú Quran? Wọ́n wà nínú Quran dòní. Níjọ́ tógun bá dé, àwọn àyà yẹn ó máa wúlò. Níjọ́ tí ò bá sógun, àlàáfíà lẹ́ẹ̀ máa lò. Àmọ́ kẹ́ ẹ lọ create ogun fúnra yín, ẹ̀yin lẹ fọwọ́ fa wàhálà wá. Ẹ mọ̀ wá pé àwọn tó kù pé sópò ráyà Kùránì tó ní abáwọn jà náà. Nígbà tẹ́ ń fà lẹ́sẹ̀, sáà sọ fún yín, sáà kìlọ̀ fún yín. Yorùbá làwa alọ́gbọ́n nù o.
Yorùbá làwa lọ́gbọ́n nú.
Àìlọ́gbọ́n lórí ló para yòókù o.
Yorùbá
làwa lọ́gbọ́n nú.
Nítorí náà, níparí, ìran Yorùbá látòkè délẹ̀, ẹ jẹ́ á ṣera wa lọ́kan. Muslim, Christian, traditionalist, àdúgbò lájọ wà, ìlú lájọ ń gbé, ilẹ̀ Yorùbá lájọ wà, we are all one. Bá a ṣe jọ jẹ́ kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn èèyàn yìí, wọ́n create ogun láti fi ṣe business ni, business làwọn fi ń ṣe. Mo ti challenge pé ẹ lọ gbé àwọn fọ́tò tí wọ́n yà níbi ọdún 10 sẹ́yìn kan tó bẹ̀rẹ̀ sí bully everybody. Ẹ̀kẹ́ wọn papò báyìí ni bí òdòdó inú ẹ̀rùn. Àmọ́ gbà tí wọ́n bẹ̀rẹ̀ sí bully everybody, àwọn olówó kan tí wọ́n fẹ́ràn wàhálà yọjú, wọ́n bẹ̀rẹ̀ sí finance wọn. Nítorí wọ́n bàyàn nú jẹ́ ni pé majority àwọn olówó tí wọ́n finance wọn yìí, owó federal government yẹn ń ná, ìjọba federal ní ń bá ṣiṣẹ́. Àwọn ni wọ́n ná billions lé wọn lórí tí ò jẹ́ kó rẹ̀ wọ́n. Ibi ọmọ ádámọ̀ bá ti ń rí owó, kò ní rẹ̀ bọ̀rọ̀. Wọ́n ń rí ìyálà ìyá owó lọ́wọ́ wọn táàmù táwọn èèyàn yìí ti ń rí ń bẹ̀. Owó tax, owó ọlọ́tí ń bẹ ń bẹ̀, owó Christian ń bẹ ń bẹ̀, owó traditionalist ń bẹ ń bẹ̀, kódà owó ń ṣìnà ń bẹ ń bẹ̀. Nínú owó yẹn, owó yẹn ni à ń san, níjọba ń san fáwọn èèyàn yìí lórí iṣẹ́ tí wọ́n ṣe fúnjọba. Owó yìí táwọn ń pè ní àràámù làwọn ń ná fún wọn tí wọ́n mọ̀ pé owó ọtí ń bẹ ń bẹ̀, owó nǹkan mi ń bẹ ń bẹ̀. Ẹ jẹ́ ká ronú, ìran Yorùbá, ẹ jẹ́ á ronú. Àní ikán parapọ̀ wọn mọ́lé.
Wọ́n máa lè.
Ìrà wọn parapọ̀ wọn máa gíyàn.
Wọ́n máa jiyàn.
Yorùbá, ẹ jẹ́ ká pàwọ́ pọ̀ ká ronú.
Ká ronú
Kí la bá fífẹ́ ṣe tí ó Kí la bá fífẹ́ ṣe Kí la bá fífẹ́ ṣe tí ó dá o?
tí ó dáa. tí ó dáa. Kí la bá fífẹ́ ṣe tí ó dáa? Kí la bá fífẹ́ ṣe tí ó dáa?
Ọ̀pọ̀ nǹkan làwọn tó wà níjọba ń rí táwa tá ń bẹ nílùú ò lè rí o. Speaker Ọ̀yọ́ State tó sọ̀rọ̀, ó ní nítorí ẹ mọ̀ yí pé tẹ́ni mẹ́sì kí message ó tó dé gbòòrò ti dọ́dọ̀ tí wọ́n ní. Ẹ̀hún sọ pé nǹkan báyìí, ẹ̀yìn jáde ẹ̀ ń pé irọ́ nípa, nítorí pé ẹ̀ ti àwọn mùsùlùmí ní sọ́dọ̀ akọ̀ṣẹ̀rí àánú ọ̀rọ̀ tó sọ. Mi ò fi gbèjà ẹ̀, mo máa ń wà just. Majority èèyàn mọ̀ wípé nínú ẹni tó súnmọ́ family president mo wà bẹ́ẹ̀, tí mo bá dáàrin wá sí, mi ò fẹ́ anybody. Majority mọ̀ wípé mo súnmọ́ Governor Ṣèyí Mákindé, àmọ́ tí n bá dáàrin wá sí, mi ò fẹ́ anybody. Máa jíṣẹ́ Ọlọ́run bó bá ṣe wá lódodo ni.
Allah.
Ìyẹn la fi gbọ́dọ̀ mọ̀. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ ti gbìyànjú, Ọlọ́run ó túbọ̀ kún yín lọ́wọ́. Àmọ́ wọn ẹ̀yìn ẹni tó bá sáàbọ̀ ṣẹ́ o, ẹni tó bá ṣe dópin láàyìn. Ẹ wá gbogbo ọ̀nà báwọn ọmọ àtàwọn tíṣà wọn sì kúrò ńbẹ̀ yẹn, kó jẹ́ credit fún yín.